From this day forward, for better or worse, for richer or poor, in sickness and in health, to love and to cherish, as long as we both shall live.
From this day forward, for better or worse, for richer or poor, in sickness and in health, to love and to cherish, As long as we both shall live.
Now your turn, Yetunde. I, Yetunde,
I, Yetunde,
take thee, Adewale, to have and to hold, from this day forward, for better or worse, for richer or poor, in sickness and in health, to love and to cherish, as long as we both shall live.
take thee, Adewale, to have and to hold, from this day forward, for better or worse, for richer or poor, in sickness and in health, to love and to cherish, As long as we both Shall live.
Shall live. Okay, now we're going to start off with the ring ceremony. Here you go, Adewale. Repeat after me, but don't place the ring. You're going to say, "With this ring, I thee wed and pledge to you my love."
With this ring, I thee wed, And pledge to you my love.
And then Yetunde, you're going to say, "I accept this ring as a token of our constant faith and abiding love."
I accept this ring as a token of our constant faith And abiding love.
Go ahead, there's a ring on her hand. All right, Yetunde, here you are. Now your turn.
Thank you.
You're going to say, "With this ring,
With this ring, I do wed and pledge to you my love.
I thee wed and pledge to you my love." Adewale, you're going to say, "I accept this ring as a token of our constant faith and abiding love."
I accept this ring as a token of our constant faith And abiding love.
Go ahead, you may place the ring on his hand. Inasmuch as Adewale and Yetunde have thus consented together in marriage by virtue of authority vested in me by the state of California as Deputy Commissioner of Civil Marriages for the County of San Bernardino, I now pronounce you to be married. You may now seal your vows with a kiss.
Òjò pọ̀.
Ìpínlẹ̀ sá.
You guys got 1 to 2 minutes to take photos if you guys want a group.
Ẹ kú dédé wòyí, ẹ̀yin olólùfẹ́ Olóyinka TNT. Ẹ kú bójú ọjọ́ ṣe rí, ṣe dáadáa ni mo bá yín. Mo máa ń sọ fún yín, ẹ̀yin tẹ́ máa ń ṣe matchmaking lọ́dọ̀ mi, mo ní mi ò níyàwó, mi ò ní ọkọ. Ìwà àwọ ọkùnrin ló máa fi ẹ́ wọ̀n àsọkọ, ìwà àwọ obìnrin ló máa fi ẹ́ wọ̀n. Bóyá ẹ rántí ijọ́ kan tí mo ṣe show tí àwọn kan tán láwọn meet lọ́dọ̀ mi, tán láwọn jọ travel, pé àwọn méjèèjì làwọn jọ contribute láti jọ lọ fún holiday. Ọkọ yẹn widower ni, obìnrin náà òun náà single. Ok, àwọn leléyìí wọ́n ṣe marry ní last week ni. Èmi ọ̀dọ̀ mi náà ti meet, but mo máa ń sọ fún wọn láti lẹ̀ pé mi ò lọ́kọ, mi ò níyàwó, but ìwà ẹ̀yin méjèèjì ló máa yan ọkọ fún yín, ìwà ẹ̀yin méjèèjì ló máa yan ìyàwó fún yín, but mi ò sí lára àwọn tó máa tàn yín láti ilẹ̀. Tíwọ̀ ẹ̀ bá dúró déédéé, tọ́lọ́run ní pé orí ẹ̀ ò kì í ṣe orí ẹ̀ tó ń kọ ọkùnrin tó dáa, wàláì kò sí ọkùnrin tó máa find obìnrin tó dáa nínú obìnrin tí ò ní hold on to her. Kò dẹ̀ sí obìnrin tó dáa tó máa find ọkùnrin tó dáa nínú ọkùnrin tí ò ní hold on to him. Ní ọ̀pọ̀lọpọ̀ ìgbà, obìnrin tó dáa á discover ọkùnrin tó á rí nǹkan tó dáa nínú ọkùnrin. Ọkùnrin náà tó dáa, obìnrin tó bá dáa á rí nǹkan, ọkùnrin á rí nǹkan tó dáa nínú ẹ̀. Ọkùnrin tó bá dáa náà, obìnrin á rí nǹkan tó dáa nínú ẹ̀. Àwọn méjèèjì máa decide láti hold on to ara wọn, káwọn má jẹ́ kí kankan jábọ́ nínú àwọn méjèèjì. Mo mọ̀ọ́mọ̀ wá post fídíò yìí ni. Wọ́n ṣe ṣe wedding náà send ẹ̀ sí mi, ó pọ̀. Wọ́n dẹ̀ ṣàdúrà fún mi. Mo fẹ́ kẹ́yìn èèyàn mọ̀ pé dóò mo ń sọ pé mi ò lọ́kọ, mi níyàwó, torí pé mi ò kí ń fẹ́ tọ̀yàn. Ṣùgbọ́n tí ìwọ fúnra rẹ̀ bá mọ̀ pé o tó gbangba sùn yàn lọ́yẹ́ láti jẹ́ ọkọ, ọkùnrin, obìnrin á hold on to you. Tí ìwọ náà bá jẹ́ obìnrin tó dúró, tí ò ń ṣe pé kíní, tó wà selfish, tó wà láti jẹ́ ìyàwó, ọkùnrin á hold on to you. So lágbára Ọlọ́run, mo wish yín luck. Ẹ jọ bára yín kalẹ̀, ẹ jọ dàgbà pọ̀, ẹ jọ dògbó pọ̀. Aṣíni nípò ò ní ṣí yín nípò lágbára Ọlọ́run. Ọlọ́run á ṣe yín lọ́rẹ̀ẹ́ ara yín kalẹ̀ láṣẹ Olódùmarè. Ọlọ́run á ṣe yín ní ọ̀rẹ́ ara yín kalẹ̀ láṣẹ Olódùmarè. Ọlọ́run á ṣe yín lọ́rẹ̀ẹ́ ara yín kalẹ̀. Ẹ jọ fẹ́ra yín báyìí o, àwọn ọmọ yín ò ní dòkú o. Ọlọ́run á ṣe yín ní ìfẹ́ ìjìnlẹ̀ láti ọ̀run, látàgbàlá Olódùmarè. Ọlọ́run á tún jẹ́ kó lè gbìnlẹ̀ sí láàrin yín. I wish you luck. Congratulations, ẹ̀yin méjèèjì. Ẹ káàárọ̀.